Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́ rẹ lé nínú ọdún yìí ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 14 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni yóò dára apá kẹfà. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 14. Jòhánù orí 5 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn Júù kan kò, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí ibodè àgùntàn tí à ń pè ní Bethsaida ní èdè Hébérù, tí ó ní ìloro márùn-ún. Nínú wọ̀nyí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí, àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ, wọ́n sì ń dúró de rírú omi. Nítorí áńgẹ́lì a máa dígbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, a sì máa rú omi. Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ di alára dídá nínú àrùnkárùn tí ó ní. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera ní ọdún 38. Bí Jésù sì ti rí i ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Abirùn náà dá a lóhùn pé, Ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Nítorí náà àwọn Júù wí fún ọkùnrin náà tí a mú lára dá pé, ọjọ́ ìsinmi lé òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Ó sì dá wọn lóhùn wípé, ẹni tí ó mú mi lára dá, òun ló wí fún mi pé, gbé àkéte rẹ kí o sì máa rìn. Nígbà náà ni wọ́n bi í léèrè wípé, ọkùnrin wo ni ẹni tí ó wí fún ọ pé, gbé àkéte rẹ kí o sì máa rìn? Ẹni tí a mú lára dá náà kò sì mọ ẹni tí í ṣe, nítorí Jésù ti kúrò níbẹ̀, nítorí àwọn ènìyàn púpọ̀ wà níbẹ̀. Lẹ́yìn náà, Jésù rí i ní tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, wò ó, a mú ọ lára dá, má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí ó burú ju èyí lọ kí ó má bàa dé bá ọ. Praise the Lord. Àkọ́sórí wa lárí nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 14. Lẹ́yìn náà, Jésù rí i ní tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, wò ó, a mú ọ lára dá, má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí ó burú ju èyí lọ má bàa dé bá ọ. Jòhánù orí 5 ẹsẹ̀ 14. Ìtọ́ni. Ní ìtẹ̀síwájú ìjíròrò wa lórí ìkéde Ọlọ́run pé yóò dára fún àwọn olódodo gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 10. Ó ṣe pàtàkì láti fi lélẹ̀ pé ipò ìlera ènìyàn jẹ́ ọ̀nà mìíràn láti mọ ipò ìṣerere ẹni náà. Ẹni tó bá jẹ́ pé ìgbà gbogbo ló máa ń lọ bọ̀ sí ilé ìwòsàn nítorí àìlera kò lè sọ pé ó dára fún òun nítòótọ́. Mo kéde ní orúkọ ńlá Jésù pé láti òní lọ wàá bẹ̀rẹ̀ sí í gbé nínú ìlera pípé. Àmín. Ìtàn ibi Bíbélì kíkà wa ti òní ṣe àfihàn agbára Jésù Kristi lórí àìsàn. Ó sì tún fi hàn pé ẹ̀ṣẹ̀ lè jẹ́ orísun àìsàn. Ìdí nìyí tí Ẹ̀mí Mímọ́ láti ipasẹ̀ ẹni tí ó kọ ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 38 fi sọ pé, àní Jésù ti Násárẹ́tì Gẹ́gẹ́ bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń rìn kiri, tí ó ń ṣe oore, ó ń ṣe ìmúláradá gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Fún ọ láti gbé ìgbé ayé tí kò ní àìsàn nínú ní ọdún yìí, o gbọ́dọ̀ yàgò fún ẹ̀ṣẹ̀ kankan tó lè wà ní ayé rẹ. Jẹ́wọ́ wọn fún Ọlọ́run, béèrè fún ìdáríjì kí o sì yí padà ní tòótọ́ kúrò nínú wọn. Tí o kò bá yí padà ní tòótọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ayé rẹ, ò ń ṣí ara rẹ sílẹ̀ fún ìfìyàjẹni ńlá láti ọ̀dọ̀ èṣù. Gẹ́gẹ́ bí Jésù ti sọ fún ọkùnrin aláìsàn náà níbi ẹsẹ̀ àkọ́sórí wa ti òní. Jésù pa òwe kan nípa fífi ọtí wáìnì tuntun sínú ìgò wáìnì tó ti gbó nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 38. O kò lè gba ìbùkún lọ́dọ̀ Ọlọ́run kí o sì wà ní ipò ẹ̀ṣẹ̀. Ó dàbí fífi ọtí wáìnì tuntun sínú ìgò wáìnì tí ó ti gbó ni. Gẹ́gẹ́ bí Jésù ti ṣe ìkìlọ̀ nínú òwe yìí, a ó pa irú ẹni bẹ́ẹ̀ run ni. Nínú Bíbélì kíkà wa ti òní, Jésù kéde ìmúláradá fún aláìsàn náà. Lẹ́yìn ìgbà díẹ̀, nígbà tí ó tún rí i, ó kìlọ̀ fún un pé kò gbọdọ̀ dẹ́ṣẹ̀ mọ́. Ẹ̀kọ́ tó wà fún wa láti kọ́ níbí yìí ni pé kò tó fún ènìyàn láti gba ìwòsàn tàbí iṣẹ́ ìyanu mìíràn kó wá tún tẹ̀síwájú láti máa dẹ́ṣẹ̀ lẹ́yìn èyí. Ó dájú pé irú ẹni bẹ́ẹ̀ yóò sọ ìwòsàn tàbí ìyanu bẹ́ẹ̀ nù. Gẹ́gẹ́ bí mo ti kéde ìwòsàn àti ìlera pípé lé orí rẹ ní òní, kí Ọlọ́run pa ọ́ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ tí o kò fi ní pàdánù iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó tí a gbọ́dọ̀ dìmú nínú ẹ̀kọ́ yìí, ẹ̀ṣẹ̀ máa ń túni síta fún àwọn ẹ̀mí èṣù tó ń fa àìlera. Yí padà kí a sì wò ọ́ sàn. Gbé ìgbé ayé mímọ́ kí o má bàa sọ ìwòsàn àti iṣẹ́ ìyanu rẹ nù. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti gbé ní mímọ́, o kò sì ní pàdánù iṣẹ́ ìyanu rẹ nínú ọdún yìí ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà.
Má kọjá mi, Olùgbàlà. Gbọ́ àdúrà mi.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.